Mo tún kí yín lónìí, ẹ̀yin ará wa, a kú déédéé àsìkò yìí. Ọ̀dẹ̀ ò dùn bí yóò máa dùn fún wa, a ò ní ṣìṣe o. Sẹ́yìn tẹ̀sí rántí ọ̀rọ̀ àwọn bàbá wa, kí n tún mú wá bí ìmọ̀ràn fún tàkókò yìí. Wọ́n sọ pé fi dídákẹ́ ya odi, fa ìfọ̀hùn ṣe bí òmùgọ̀. Ọ̀rẹ́ wa, yé lérí asángbò bá ń bínú, má fìbínú sọ̀rọ̀ òdì séèyàn kí wọ́n má bàa gbẹ́rù ibi ká ọmọ lé ní o. Ṣé o mọ̀ pé gbogbo ẹlẹ́rù hágahàga, ibi tí ó sọ sí nírú wọn máa ń wá kiri. Bó bá wá láàyè ń bẹ ńlé rẹ wà yìí, wọ́n sọ́kọ̀dọ̀ rẹ̀. Àjẹpọ̀ òsì ń ṣe nítorí ìbínú. A ní sì ṣe bí mo ti wí. Ṣé ẹ mọ̀ pé bí gbòǹgbò ọ̀nà bá kọ́ni lẹ́sẹ̀, á yọ àdá a lè fi gé. Ṣùgbọ́n ọmọ aráyé ó kọ́ni lẹ́sẹ̀ ó ju gbòǹgbò lọ o. Tẹ kúkú wá mọ̀ pé orí burúkú tán ń wíhun kì í wú tùlùtùlù ṣègede, èyí ò ní kàn máa mẹ́rẹ̀kẹ́ tóbi. Ẹni wá fẹ́ fìbínú sọ̀rọ̀ òdì sí, yóò mọ tí ń bẹ lára rẹ̀. Bíkú rẹ̀ bá bọ́ sásìkò tó sọ̀rọ̀ òdì sí ńkọ́ o, wọn a sì ní wọ́n ló pa. Torí ẹni a bá bá pa lọ́wọ́ rẹ̀, òun ló fapá yà. Ṣọ́ra ṣe o, torí ọlọ́wọ́ kọ́kọ́rọ́ wọ́n yìí fi kọ́gi oko, èèyàn nírú wọn máa ń fi kọ́ lọ́rùn. Ṣèbẹ́yìn náà mọ̀ pé wọ́n tán ń fọwọ́ rẹ̀ jóná, àgbàdo nírú wọn máa ń fúnni sun. Ọ̀pọ̀ ẹ̀mí ni ò ní dẹ̀mí, wọn a sì máa dá ọdún gbọgbọrọ. Ikú òjijì ò ní pa wá o, àwa náà sì ní í ṣìṣe. Ṣùgbọ́n ká máa ṣọ́ra nígbà gbogbo. Torí bẹ́ẹ̀, èèyàn ṣe pẹ̀lẹ́ o. Ilẹ̀ gbígbẹ a máa yọ̀yàn. Kàkà kí ọ̀rọ̀ mo sọ yìí, mo dúró fún tàkókò yìí. Ìpàdé wa láyọ̀láyọ̀.
Kàkàkí ọ̀rọ̀ àbàtà ńlá ló gba èrè mi.